Mo kí gbogbo àwa tá ń wò mí káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Mo kí wa kú dédé àsìkò yìí, a dẹ̀ kú bójú ọjọ́ ṣe rí níbi gbogbo. Orí YouTube ni a lè fi ohùn yìí àti àwòrán yìí ṣọwọ́ sí. Ní àti nǹkan bí aago 6 ìrọ̀lẹ́, Facebook wa nílùú Ìbàdàn, WhatsApp wa nílùú Ìbàdàn àti Instagram wa kò ṣiṣẹ́. Àti ìmọ̀ ohun tó ń ṣẹlẹ̀, bóyá ìdíwọ́ kan ni àbí láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ ni. A rí pé YouTube ń ṣiṣẹ́, TikTok ń ṣiṣẹ́. Ṣé a gbàgbé pé ìjọba àpapọ̀ ti gbégi lé Twitter tẹ́lẹ̀? Àti ìmọ̀ ohun tó ń ṣẹlẹ̀ yìí, tẹ́ bá ń wò ó àbí tẹ́ bá ń gbọ́ wa káàkiri àgbáyé, ẹ jẹ́ ẹ bá wa tètè kàn sí àwọn àjọ àgbáyé ká bàa lè mọ ohun tó ń ṣẹlẹ̀. Kò ṣiṣẹ́ rárá. Àwa tá a wà nílùú Ìbàdàn, a lè pè wọlé lórí Facebook, a sì lè pè jáde, kò tiẹ̀ kò kúrò lójú kan. Àmọ́ tó ń ṣẹlẹ̀, bóyá káàkiri Nàìjíríà wa ni, bóyá ti Ìbàdàn nìkan ni. Ìdí nìyí tá a fi ń pariwo, ẹ gbà wá o, àti ìmọ̀ tó ń ṣẹlẹ̀, àti ìgbọ́ kankan láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀, àmọ́ tó ń ṣẹlẹ̀. Facebook wa ò ṣiṣẹ́ nìbàdàn, Instagram wa ò ṣiṣẹ́, bẹ́ẹ̀ sì ni WhatsApp wa ò ṣiṣẹ́. Facebook, Instagram, WhatsApp mẹ́tẹ̀ẹ̀ta tẹ́sí mọ̀ pé làwọn èèyàn ń lò jù fún okòwò ni àti ìbáraẹnisọ̀rọ̀ ni àti ìròyìn ni. Èyí tí à ń lò jù náà nù ní àsìkò yìí. Mẹ́tẹ̀ẹ̀ta yìí ni kò ṣiṣẹ́. A rí i pé wọ́n ti gba Twitter lọ́wọ́ wa tẹ́lẹ̀. Bóyá káàkiri Nàìjíríà wa ni, bóyá ti Ìbàdàn yìí nìkan ni. Tẹ́ bá ń wò wá, ẹ bá wa fi ṣọwọ́ káàkiri àgbáyé ká bàa lè mọ ohun tó ń ṣẹlẹ̀ o, ká bàa lè mọ ohun tó ń ṣẹlẹ̀. Kó má ṣe àbóyá ìjọba àpapọ̀ ló wá gbégi dá, àti ìlè sọ bóyá ìjọba àpapọ̀ ni o, torí a rí àfisùn kankan látọ̀dọ̀ ìjọba àpapọ̀ páwọn ó gbégi dá Facebook, Instagram àti WhatsApp. Bóyá Ìbàdàn nìkan ni, bóyá gbogbo àgbáyé, àmọ́ Ìbàdàn ilé mi wà báyìí. Facebook, Instagram àti WhatsApp mẹ́tẹ̀ẹ̀ta kò ṣiṣẹ́ o, kò ṣiṣẹ́. Ẹ gbà wá la ṣe ń pariwo. Bóyá ara ète ni o, bóyá àwọn kan ló sì wá kọlu iléeṣẹ́ yìí ni o, kò yé wa. Ṣùgbọ́n àwọn YouTube ń lọ, TikTok ń lọ, gbogbo àwọn wẹ́bsáìtì rẹpẹtẹ lóríṣiríṣi míì ló ń lọ. Ọwọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí ni èyí la fi ń wò pé ṣèṣe pé ejò ní ọwọ́ nínú, ṣèṣe pé ejò lọ́wọ́ nínú. La fi ń pe àwọn òṣìṣẹ́ tí ó bá sì kàn náà lọ́dọ̀ ìjọba àpapọ̀, ẹ jẹ́ ká tètè gbé ìgbésẹ̀ lé lórí. Tàbá wò wá káàkiri àgbáyé, àwa orílẹ̀-èdè tó bá ṣe pé tiwa bá ti ń lọ, ẹ bá wa gbé kínní sórí WhatsApp, ẹ bá wa fi ṣọwọ́. Kọ́ mọ̀ ṣe wípé òjijì ni wọ́n ó tó jálù wá, àbí ète tún ni láti fi lè kọlu ilẹ̀ Yorùbá, kò tí ì yé wa. Kọ́ ṣe pé ète ni láti kọlu ilẹ̀ Yorùbá, wá ṣe pé ète ni láti kọlu Nàìjíríà lápapọ̀ náà ni, ẹ jẹ́ ká mọ̀. A sì ń fi àsìkò bẹ ìjọba àpapọ̀ kíjọba àpapọ̀ sọ̀rọ̀ síta ká mọ̀ ohun tó ṣẹlẹ̀, torí wípé ó mú fura lọ́wọ́. Ẹ ṣé gan ni o, ẹ ṣé gan ni ojú tẹ fi ń wò wò ní fọ́. Ààrẹ òpìtẹ́lẹ̀ Ìbàdàn ni olóyè Lájí Abbas, ẹ ṣé gan ni.